Àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọ tá ò kọ́ ní gbélé tá a bá kọ́ tà. Ó wá ṣe pàtàkì kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n ní ẹ̀kọ́ tó péye, káwọn ìsáǹsá kọ́ ìmọ̀, nítorí pé ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àdúpẹ́, orí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ti sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n sí olórí aládé yẹ gbogbo wa lọ́tún lọ́tún lásọ ọ̀gá, àràǹbarà lásọ alágẹmọ, alára ní Ọ̀jájá, Ọ̀jájá ló lára. Àrà mìíràn sọ̀kalẹ̀ nígbà tí bàbá wa His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì CFR Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, nígbà tí bàbá pé 50 ọdún lókè èèpẹ̀, wọ́n ṣe àgbékalẹ̀ ètò fún gbogbo ìsáǹsá ọmọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Mo rántí orin tó máa ń kọ fún sàǹsà ní kékeré: ìsàǹsà mà tún dé o, àlè kó lọ kò lè lọ, sàǹsà mà dé o. Ẹ̀yin bàbá bàbá yín náà máa kọrin ẹni sí o, èmi kọ́ báyìí o: ìsàǹsà mà tún dé o, ìsàǹsà mà tún dé o, ìsàǹsà mà tún dé. Inú mi dùn pé gbogbo alámọ̀rin yẹn.
Ọmọ tó bá kọjú mọ́ṣẹ́, tó kọjú mọ̀wé, kò ní í ṣerú ẹgbẹ́ rẹ̀. Ètò yìí wà fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní gbogbo ibi tí wọ́n ti ń sọ èdè Yorùbá ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Kókó ètò yìí ní láti mú àdínkù bá bí àwọn ọmọ ṣe ń sá níléèwé. Ìgbésẹ̀ náà yóò sì lọ́wọ́ iléèwé, àwọn òbí, àwọn olórí aládé gbogbo àti àwùjọ nínú. Dandan lowó orí, túláàsì lásọ òbúra ń lètò yìí, nítorí pé dandan ni kí gbogbo ọmọ Yorùbá dé èèyàn pàtàkì. Ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá kò sì sí níbìkan ju ọwọ́ àwọn ọ̀la ilẹ̀ Yorùbá lọ. Bá a bá sì fẹ́ kí ọ̀la ó dára, òní la ó ti mójútó.
50 ọdún sísìn, àwọn ọmọ yẹn á rántí wa bí àwọn bàbá bàbá yìí ló ń kọrin yẹn láàfin, tó ń sọ fún wa pé ẹ yé sá mọ́, ẹ jẹ́ ká máa kàwé. Nítorí ìdí èyí, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin ládéládé, torí mo ti rí Ògùn, mo ti rí Èkìtì, mo ti rí Ọ̀ṣun, mo ti rí Ọ̀yọ́, mo ti rí gbogbo wa pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́, mo dúpẹ́ púpọ̀ púpọ̀, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ ṣé púpọ̀ púpọ̀. Ọlọ́run máa bá mi dúró tì yín. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere o. Ẹ ní ṣubú, ẹ ní dànù, ẹni ẹlẹ́ni ò lè ní gbà ṣe é ṣe. Yíyẹ ló ń yẹ ẹyẹlé, dídẹ̀ ló ń di àdàbà lọ́rùn. Bó ṣe yẹ yín kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Ẹ lẹ́nìí táwa fi ẹgbẹ́ yìí lọ́lẹ̀ tí àwọn orí adé ń darí lórúkọ àwọn aláṣekù, lórúkọ gbogbo orí adé tó wà ń bí, Ọlọ́run Olódùmarè àti àwọn aláṣekù wọn ti bá wa fàṣẹ sí i. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ìwé ayé ni gbogbo wa tá wà ń bí. Ṣó dẹ̀ ti rí bẹ́ẹ̀ bí o? Ṣó rẹ̀ ti rí bẹ́ẹ̀ bí? Ṣó ti ṣe bẹ́ẹ̀ bí? Tó balẹ̀ ó dàṣẹ o ní àṣẹ àjàgùnà lórí ojú ọ̀run.
Èyí tó tún wá mú kí àbá yìí kẹsẹ̀ járí ni pé ọwọ́ àwọn gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá ìní olórí aládé Jìgbìnìbí àti àkúnfọ̀rọ̀ náà lé lọ́wọ́. Nígbà tó kù wákàtí 24 kí ọjọ́ ìbí 50 ọdún kábíyèsí pé, àwọn ọba aládé tó lé ní 70 níye wọ́n péjú pésẹ̀ sáàfin Ọ̀nìrìṣà pẹ̀lú àwọn oríṣiríṣi adé Yorùbá tó wuyì láwùjọ ohun aṣọ ilé wa láti pinnu lórí ètò náà bí ó ṣe kẹsẹ̀ járí.
We all know the rate at which students are dropping out of schools these days, and it starts from the community. So I only want to beseech our colleagues, traditional rulers, to try as much as possible and kick into this laudable program by Ọọ̀nirìṣà.
Gbogbo ẹ̀yin orí adé náà, mo dẹ̀ ti fi bẹ́ẹ̀ ṣe fi sọ orí lórí ìtẹ́ yìí, mo dẹ̀ wá tún fi sọ́wọ́ yín padà pé a máa ju wa ṣe o. Àjọṣepọ̀ gbogbo wa ní Ọlọ́run Olódùmarè á fún wa ṣe.
Kò sí olórí pípé ẹ̀dá kan tí ó gbọ́ tàbí tí ó mọ̀ nípa ètò yìí tí ò ní yin alákòóso ètò náà, Ọba Professor Adékúnlé Adéògùn Òkúnoyè Ẹ̀bùrú tilẹ̀ Ibà. Kódà kábíyèsí Ẹ̀bùrú sọ̀rọ̀, wọ́n tó lẹ̀ lá ìpè gbogbo ipá làwọn yóò sà tí ètò náà yóò fi kẹsẹ̀ járí.
It's a wonderful opportunity for things that we can do without any really amendment, because we are there already across the entire Yoruba land and even in the entire country. We have traditional rulers in every community. So yes, this can assist them to say, "Wait a minute, this is one role that does not in any way conflict with the role of our elected and appointed officers."
Ní báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu kí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá lè túbọ̀ dùn. Mímójútó àwọn ọjọ́ ọ̀la wa làmí ẹ̀.